Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Orúkọ mi ni Fatai Adékúnlé Adétáyọ̀ Oòdùà Lálùdé. Gbogbo nǹkan tó bá ti jọ mọ́ báyìí, ìdàgbàsókè ló dúró fún. So bí èèyàn bá sì ti ń ronú ìdàgbàsókè fún rẹ̀, dájúdájú Ọlọ́run á ràn lọ́wọ́ láti ní ìdàgbàsókè.
Orúkọ mi ni Alhaja Amira Aminat Òde Ọmọdémiládé Olúwa pẹ̀lú mi. Mama Awal, Mama Abibala, Mama Nofisat obìnrin. Ah, ó dáa gan o, nǹkan dáadáa náà ṣe kọ́lọ́hún kò fi àlùbáríkà tó pọ̀ sí ni. Kudos to you all my fans nílẹ̀ yìí àti lókè òkun, ìfẹ́ tẹ́ ń fẹ́ wa kò ní dé bàjẹ́ o, ọ̀nà gbàrí ṣe yín kò ní dí.
Ọlọ́run bá wa kẹ́ mú ọmọ onígbòòrò
Mádínà.
Onígbòòrò Bàdọ́wọ́ rẹ̀ tajulẹ̀.
Nígbòòrò Mádínà. Tajulẹ̀ Adabi.
Bàdọ́wọ́ rẹ̀ tajulẹ̀.
Tajulẹ̀ mọ́mìnì.
Bàdọ́wọ́ rẹ̀
Bàbá làgbàjì.
Màsíbàdọ́wọ́ rẹ̀ mú fún.
Mufuti Kamali.
Bàbá wa tí wọ́n pè ní Mufuti ta kọ́kọ́, àfa àgbà Tajul Adabi, nínú àládà wọn níjọ́ tí ojú ayé tí làkà fún ọmọ ní sàádà.
وقاك الله كل ردى ما دمت تغدي الورى ودمت في الزمن، ما دمت تعدي الورى ودمت في الزمن.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم وبه نستعين.
أونك يا الله، آمين.
الحمد لله الذي خلق الموت والحياة.
حياكم الله.
وحي لا يموت أبدا.
إن شاء الله.
سبحانه هو فرد صمد.
الله.
الذي لم يلد ولم يولد.
ولم يولد.
ولم يكن له
كفوا أحد. آمين.
Ah, dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Gbogbo jama, ẹ jẹ́ sọ pé alhamdulillahi rabbil alamin.
الحمد لله رب العالمين.
Ẹ jẹ́ sọ pé alhamdulillahi rabbil alamin.
الحمد لله رب العالمين.
Ìkẹ́ àti ìgẹ̀ àti àlùbáríkà tó pọ̀ tiẹ̀tiẹ̀, Ọlọ́run bá ní sàlékún rẹ̀ fún Anabi wa Muhammad.
صلى الله عليه وسلم.
Àtàwọn ará ilé anabi àtàwọn sahaba rẹ̀ àti gbogbo iye àwọn tábìhì tábìhì àti gbogbo àwọn afáàfáà wa, ọlọ́mọsàbá sàlékún kẹ́ fún wọn.
آمين.
Àti gbogbo àwọn ẹni Ọlọ́run tí wọ́n kù lérí ilẹ̀ alààyè àtàwọn tí wọ́n ti lọ.
آمين.
Lẹ́yìn náà, ní àṣẹ bàbá wa àgbàlagbà ẹ̀jẹ̀ Almuazizu, èyí tí a tẹ̀láṣẹ wọn débí, wọ́n ní gbogbo àwa tí a wà níjòkó yìí, wọ́n ní ká jíṣẹ́ fún wa báyìí wípé gbogbo ohun tí ń jẹ́ ọmọ kéwà wọn, àfa àwọn àgbà nísàlẹ̀ ọ̀dọ̀ wa ń bì tí Ọlọ́run ní kí màmá wọn lọ ọ̀dọ̀ Ọlọ́run. Ìgbà tí àwọn àlùfáà wa tí wọ́n ń sọ̀rọ̀ ìdú ọ̀rọ̀ nísìnyí, àwọn àlùfáà wa Alakamilu Alfahimu Aladibu Alaribu Alawzahi, ẹni Ọlọ́run bá gbogbo ẹni ọmọ kéwú kọ́lọ́rọ̀ ń fi Ọlọ́run fi làákà ìtọ́ yanjú kùn. Ọ̀tọ̀ ní kéwú, ọ̀tọ̀ ní làákà yìí. Gbogbo ẹni tó bá bùn ní kéwú kọ́ ni wọ́n bùn làákà yìí.
الله.
Ẹni wọ́n bá sì bùn làákà yìí ńjọ́ mi, wọ́n bùn kéwú, wọ́n bùn làákà yìí, wọ́n lè mọ́ bùn ní ládàbí. Ìtara lọ ní ń pè ní ládàbí ó yàtọ̀ sílé gbogbo ntara yòókù ń pè ní ládàbí.
حياكم الله.
Àwọn àlùfáà wa tí wọ́n ń ṣe ráìdù, àwọn ìròyìn mẹ́tẹ̀ẹ̀ta yìí ló pé sára wọn, wọ́n ti sọ bẹ́ẹ̀ níbí. Babalágbàjì àgbà ní ajíṣẹ́ náà, wọ́n ti sọ bẹ́ẹ̀, wọ́n ní ọmọ tí màmá wa yìí bí fún babalágbàjì àgbà ńlá àwọn táwọn wà ń dùn ó. Babalágbàjì àgbà náà láwọn kí bàbá wa Mufasiru àgbà ní gbogbo ilẹ̀ Ìlọrin.
أدام الله آياته.
Àti gbogbo ẹ̀yin bàbá wa lápapọ̀, látòrí bàbá wa sífì Imam Nisa Orimbi àti bàbá wa Magaji àti bàbá wa ambassador àti gbogbo iye àwọn àgbàlagbà tí wọ́n ń bẹ níjòkó.
Wọ́n lẹ́ni ìyá rẹ̀ bá lọ ọ̀dọ̀ Ọlọ́run tó bá ṣe pé ìyá aláàánú nìyá náà. Bí ìgbà tó ń tọ̀ ń fi ojúgun lùgànná lẹ́ẹ̀kan náà nìyí.
Allah.
Bẹ́ẹ̀ bá fẹ́ mọ̀rú ìyá tí ìyá wa yìí wá jẹ́ bàbá lágbàjì àgbà láwọn mọ̀ lára ọmọ tí wọ́n bí. Bàbá ni wọ́n fún ní tí ọmọ dà, ṣùgbọ́n ìyá ní ó kúnlẹ̀ ní ó tẹ́wọ́ ní ó gbà lọ́dọ̀ bàbá.
Allah.
Ọ̀nà tó bàbá rẹ bá wá tí ìyá rẹ bá gbàgbà ti tiẹ̀ bó ṣe rí òun náà lọ́ba ara rẹ lọ́dọ̀ bàbá rẹ.
Allah akbar.
Wọ́n ní àṣírí kẹ́yìn mọ́rú ìyá yìí bí ìyá yìí ṣe jẹ́ bẹ́yìn ọba mọ bàbá lágbàjì àgbà láwọn náà dá àmàlára bá àfa àwọn àgbà àṣẹ Usmanu Sanusi bí wọ́n ṣe rí yìí.
Adamallahu hayat.
Ní gbogbo ìlú Ìlọrin lápapọ̀ àti gbogbo tí ń já gbègbè rẹ̀ wọ́n láwọn mọ̀ ọ́ bẹ́ẹ̀. Wọ́n á ní kábàá kí gbogbo ẹ̀yin bàbá wa nínú ilé yìí lápapọ̀ ipò ẹ̀kú ara fẹ́ra kù ìyá dáadáa, ẹ̀kú ara fẹ́ra kù ìyá rẹ̀, ẹ̀kú ara fẹ́ra kù ìyá aláàánú, ẹ̀kú ara fẹ́ra kù ìyá tí ó ṣe wípé tọlọ́hun ló jẹ́ lógún, Ọlọ́run wá yọ tún tó tóbi nù nǹkan rẹ̀ fún tọlọ́hun.
Allahu akbar.
Iṣẹ́ tí bàbá alágbàjì àwọn bẹ̀ mí nù ní lákọ̀ọ́kọ́ mo jẹ́ ẹ báwọn èyí tó tún kù tí wọ́n bẹ̀ mí ń fi sábẹ́ pé àwọn bàbá wa àgbà nígbà tí a ń bọ̀ wọ́n ní ẹ pé gbogbo àwọn jàmáà tí wọ́n bẹ́ ń sálẹ̀, àwọn ni wọ́n ní pé bàbá wa àsìbí Allah bí wọ́n bá wí láwà ní tí òtítà àánú kí ń bẹ̀ ara wa ni wọ́n ò lè láàyò nkérò wá àdún ẹ́.
Inshallah.
Èyí tẹ́ ewé òun náà ti kàdìríyà ni bí wọ́n bá fẹ́ júwe àfàgbà Tajul Adabi, kàdìríyà làfàgbà Tajul Adabi.
Allah.
Kò rújú láàyò nkérò wá àdún.
Inshallah.
Torí tí bàbá wa àgbà ní masẹ̀ngbà kí lọ́dọ̀ àfàgbà ní Tajul Adabi iná ni bàbá alágbàjì àgbà kí lọ́dọ̀ àfàgbà Tajul Mumini.
Inshallah.
Gbogbo tíra tí wọ́n ké fún yóò látòrà bá ní mẹ́mẹ́ tíra kàdìríyà ni gbogbo tójú tẹ̀yìn rẹ̀ gbogbo tí jẹ́ tẹ̀rí kátó kàdìríyà lọ́wọ́ mẹ́. Tíra kan bẹ tó tún já sí rí tíra tafriwul awatiri ni wọ́n ń pè gbogbo tí ń jẹ́ karama tí sẹ́ Abdul Kadiri ṣe gbogbo ẹ̀ ní mẹ́mẹ́. Ibi wọ́n ti mú ọmọ àwa máa ké á ké bẹ́ẹ̀ bí wọ́n ṣe ń ké lọ́dọ̀ tiwa òun ni wọ́n ń ké mọ́sìngbá.
Allah.
Gbogbo ẹni tó bá ti jọ́ ọmọ kéwù àfàgbà Tajul Adabi àbọ̀mọ ọmọ kéwù Tajul Adabi bẹ́ẹ̀ ṣe bá ń bẹ́ẹ̀ nù ni. Ibẹ̀ ló wà wípé ṣé Abdul Kadiri jẹ adìẹ odidi adìẹ tán ó sì gbé egun rẹ̀ ó kó sínú lẹ́lẹ̀ ó ní kọ́ ọmọ kéwú ọmọ lọ jẹ́. Ìgbà tó ọmọ kéwú jẹ egun níyà rẹ̀ bá ń di egun egun adìẹ ni àáfàá ni ọmọ jẹ ni àáfàá ìyá wa kéwú bá àáfàá pé ó ṣe ojoojúmọ́ lẹ́ẹ̀ máa ké egun adìẹ fọmọ mi ẹ fún ládìẹ jẹ ẹ tí ẹ gbé bí ẹsẹ̀ fún ọ kókó jẹ rí àbí kó jẹ ẹsẹ̀.
Jẹ́ yòókù.
Àáfàá ni mo fẹ́ kọ́ ọmọ rẹ ọmọ jẹ adìẹ tó tún ju adìẹ lọ lọ́la ni.
Allahu akbar.
Àáfàá wa bí ìyá náà pé ọmọ rẹ wá ṣé egun tí mo kó fún ọ só ti jẹ tán? Olówó ti jẹ tán, lọ kó egun náà wá. Ọwọ́ kó egun náà bí àáfàá wa ní ẹgbàgbádé egun náà. Àáfàá ní kúmbi ìsìnmìlá ṣé Abdul Kadiri odidi adìẹ bá dìde.
Allahu akbar.
Ó lé egun tọmọ rẹ ń jẹ jẹ́ ọ̀padà máa jẹ lọ́la nù láfẹ́ kó jẹ egun lónìí ni.
Ó lè jẹun lọ́la.
Ló fi jẹ́ pé gbogbo ẹni tí bá ń kéwú lọ́wọ́ inú tá a máa ké ni wípé alihilimu awaluhu múru masakatuhu lákìnnà ètè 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 ìfúnni làbí máa kọ́ lórí wípé bàbá ń kéwú lọ́wọ́ àdàbí ẹrú.
Àdàbí ẹrú.
Iṣẹ́ tí wọ́n ní jẹ́ ẹ̀dá kan máa wulẹ̀ jẹ́ akọ bàbá ti fẹ́ bẹ̀rẹ̀ orin ó ti wá pọ̀ ju.
Kéwú lọ.
Ìyẹn lè rò bá wọn
tó ṣàlàyé pé gbẹ̀yìn sí mi ìmọ̀ yóò
ìmọ̀ odò òjò bàbá ń ké lọ́wọ́ àbí ìyẹn lè rò fa àwọn tó jà láì
ìmọ̀ pé gbẹ̀yìn sí
mi máa odò
òjò ẹ lọ.
Alilimu awaluhu muru masa lakin ahirahu ahala.
Asalẹ̀.
Ilé fa kéwù rẹ̀ ní bá rórí Yorùbá rẹ̀ fà.
Akramakumullah.
Babalagbaji àgbà wa ní níjọ́ náà bẹ́ẹ̀ bá gbogbo kéwù tí yẹn bá kílẹ̀ àfa àgbà ní màsígbà náà lókè lọ́dọ̀ babalagbaji àgbà.
Allah.
Ntí mo wá bá débẹ̀ ni wípé kàdíríyà ni bàbá àwọn wé láwà ní bámjọ́ mi wọ́n wéru tiwa yìí wọ́n tún lè wé títí èyí tí wọ́n wé ń gbà mí.
Eléyìí náà gbà mí. Ayakumullah.
Babalagbaji ní á pè wọ́n ẹ pè wọ́n lọ́wọ́ tọ́lá àwọn ni wọ́n ń bẹ ládùúgbò yẹn àyìn. Wọ́n ní á pè bàbá wa àgbà nísàlẹ̀ àṣà náà.
Sálẹ̀ àṣà. Adamallah.
Àwa bá wọn àfa wa àgbà níyà yín tó ṣe pé màmá ló bí àwọn fún babalagbaji àgbà.
Allah.
Bàbá wa tó gbò mí.
Adamallah hayatahu.
Ọlọ́run ní dà yín láàmú.
Àmín.
Bàbá wa àfa ní fufu ọlọ́wà ní tí ó tún bá wáyà yìí buhaya rẹ̀kẹ̀tẹ̀ ni wọ́n. Àwọn ìmáàmù wa ń bẹ́ ń jòkó yìí, àwọn àfa ń bẹ́ ń jòkó yìí, torí pé ẹni fi yawmi mawtil fili yujadu asiyahu sakakin.
Ayakumullah.
Ìjọ tí erin bá kú, ìjọ kú erin, eríṣiríṣi ọ̀bẹ ní máa ṣe kíni.
A máa rí.
Bí àfa àgbà kan bá kú, eríṣiríṣi àfa lẹ́sẹ̀ kíni.
Lẹ́ẹ̀máa bá ń bẹ̀.
Ẹlẹ́bàá ń bẹ̀. Àwọn àfa àbálágbàjì àgbà wa ní akí gbogbo òjòkó pé asalaamu aleykum wa rahmatulahi wa barakatu.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuhu.
Bàbá wa arọ́wàsí àgbà.
Àdámọ́lá wa yàtọ̀.
Ọlọ́run bá ṣàlékún dáadáa fún yín bàbá.
Àmín.
Ọlọ́run má padà lẹ́yìn yín o.
Àmín.
Ọlọ́run jẹ́ ẹsẹ̀ pẹ́ o.
Àmín.
Ọlọ́run nábì níwájú Ọlọ́run.
Sallallahu alayhi wa sallam.
Ya fuadi kul huwallahu ahad wa bismillahu inama Allahu lam yalid rabbi
Samad. Wàlá yulad wàlá yakun fil kawni lahu kufuwan ahad.
Rabbi faramuna Yusufa innahu sahibul wafa.
Sahibul wafa.
Bil ulumi wa bituqa.
Wa bituqa.
Mustafa.
Wa ya ibna Yusufa.
Innahu
Sahibul wafa. Àti wà nàdà.
Olómẹ́wàá. Ọlọ́run bá wa kẹ́ mú ọmọ onígbòrò mọ́.
Nígbò Mádínà.
Onígbòrò mọ́.
Nígbò Mádínà.
Bàdọ́wọ́ rẹ̀ tajulẹ̀.
Tajul Adabi.
Bàdọ́wọ́ rẹ̀ tajulẹ̀.
Tajul Mu'minin.
Bàdọ́wọ́ rẹ̀.
Bàbá Làgbàjì.
Bàdọ́wọ́ rẹ̀ mú fún.
Mufti Kamali.
Bàbá wa tí wọ́n pè ní mufuti ta kọ́kọ́, àfa àgbàtájùlẹ̀ àdábì, nínú àládà wọn níjọ́ tí ojú ayé tí ìlàkà fún ọmọ ní sàádà sàádà jẹ́ ọmọ fáwọn ọmọ kéwù wọn ni pé ibi tí wọ́n bá gùdù sínú kéwù jù ni wọ́n fi fún wọn ní orúkọ. Bàbá wa Sẹ́wù Kamali ni wọ́n fún ní orúkọ tí bàbá ń jẹ́. Muhammadu ni bàbá ń jẹ́. Bàbá Tajulẹ̀ Àdábì ló fún wọn ní Muhammadu Kamaludin, ló fún wọn ní Kamaludin.
Kamaluddin.
Ẹni tí wọ́n fún mufuti látọ̀dọ̀ àfa àgbà Tajulẹ̀ Àdábì ni bàbá wa Asew Salmanu Ake tí ń jẹ́ àbúrò àfáàgbà Tajul Mọ́mìnì.
Abalake. Ayakumullah.
Bàbá wa Tajul Mọ́mìnì, àfáàgbà Tajul Àdábì ló fún wọn ní Tajul Mọ́mìnì náà. Sàkàríyà ni Orúkọ tí wọ́n ń jẹ́.
orúkọ bàbá.
Àwọn ọmọ akéwọ́n míì wọ́n fún ní sẹ́yìn lè hábìdì náà.
Ayakumullah.
Bàbá wa Jàbàjẹ́, bí àfáàgbà ṣe pín àwọn orúkọ wọn fún àwọn ọmọ wọn, bàbá wa Mufti Kamal, àwọn làkọ́kọ́ mufti nílùú Ìlọrin.
Ayakumullah.
Mufuti tí bàbá wa kẹ́yìn ní mo fẹ́ káwọn ìyàtọ̀ rẹ̀ ni pé àáfà àwọn ló fáwọn níyì o. Èyí tí wọ́n fún bàbá wa nílé bàbá wa ọba lọ́rin, Ṣéwù Kàmálì wọ́n kọ́ fún ní mufuti ńlọrin.
Rahmatullahi.
Ṣéwù
Kamali.
Bàbá Lágége dọ̀wọ́
rẹ̀ Ṣéwù Ádámà.
Máyọ̀ wọ́n lé
láìkẹ́ wá bí Ọlọ́run máa yọ wọ́n lẹ̀ láìkẹ́ wá bí Ọlọ́run.
Bàbá ń sọ̀rọ̀ dọ̀wọ́ rẹ̀ àfàyà ìmọ̀.
Yọ wọ́n lẹ̀ láìkẹ́ wá bí Ọlọ́run.
Bàbá wa ní sòrò àgbà àtàwọn ọmọ wọn, ọlọmọsàbà àbùkù kí alìkí àmọ́ wọn.
Àmín.
Àfa àgbà ní mọ̀sìngbà Ṣéwù Tajul Àdábì àtàwọn ọmọ wọn. Àwọn ọmọ wọn tí wọ́n ń bẹ lọ́hùn pọ̀ àtàwọn ọmọ kéwu wọn. Àfa àgbà lọ́mọdá àtàwọn ọmọ wọn. Àfa àgbà lágbàjì àtàwọn ọmọ wọn tí wọ́n ti lọ àtàwọn ìyàwó wọn. Ọlọ́mọsàbà àbùkù kí alìkí àmọ́ wọn.
Àmín.
Bàbá wa kò kéwù kò béèrè dọ́wọ́ rẹ̀
Ọlọ́run yá Rabbi máa yọ wọ́n lẹ̀ láìkẹ́ wá bí Ọlọ́run.
Mẹ́ẹ̀mọ́sà dọ́wọ́
rẹ̀ Ọlọ́run yá Rabbi máa yọ wọ́n lẹ̀ láìkẹ́ wá bí Ọlọ́run.
Àríkè Wúsọ́lá dọ́wọ́ rẹ̀ Aláàjì Hùsẹ́ni.
Máa yọ wọ́n lẹ̀ láìkẹ́ wá bí Ọlọ́run.
Kéwúyẹmí dọ́wọ́ rẹ̀ Aláàjì Hùsẹ́ni.
Bí Ọlọ́run.
Àwọn bàbá dọ̀wọ́
rẹ̀ látòkè délẹ̀. Báyọ̀ wálé láìpẹ́ bí Ọlọ́run.
Àwọn àyà wọn
dọ̀wọ́ rẹ̀ látòkè délẹ̀. Báyọ̀ wálé láìpẹ́ bí Ọlọ́run.
Gbogbogbò fùdọ́wọ́
rẹ̀ látòkè Báyọ̀ wálé láìpẹ́ bí Ọlọ́run.
délẹ̀. Ẹ dákun, àwọn tó gbogbo ibi tá a bá ti dárúkọ wọn, afuwan. Àsìkò ti lọ, iṣẹ́ táwọn àfáà ni wọ́n á jẹ́ àfi kí n jẹ́. Àyà kan náà làwọn àbá ní fi jíṣẹ́ bíi mẹ́sẹ̀gì tí wọ́n fi rán mi síbí. A'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim. Wabtaghi fima ataka Allahu daral akhirah wala tansa nasibaka mina dunya wahsin kama ahsana Allahu ilayka wala tabghil fasada fil ardi innahu la yuhibbul mufsidina. Rákùnmọ́ wulẹ̀ fa.
Ayakumullah.
Gbogbo ntọ́lọ́ ń bá ṣe fún yàn láyé, àfáàlè yẹn jẹ́ ni.
وابتغ فيما الله دار الآخرة ولا تنس نصيبك من الدنيا وأحسن كما أحسن الله إليك ولا تبغ الفساد في الأرض إن الله لا
يحب المفسدين. Akí Professor Indarabi, Ọlọ́run ò ní padà lẹ́yìn.
Àmín.
Ọlọ́run nábì níwájú Ọlọ́run.
Àmín.
Bẹ́ẹ̀ bá ma kéwù, gbogbo ẹni ọmọ kéwù kọ́ Ọlọ́run mú lizanu lizanu pé méjì, lizanu kálẹ̀ kọ́ọ̀yàn ń kéwù ọ̀tọ̀, lizanu tẹ̀dírísì ni. Wọn ò gún ẹlòmíì ní lizanu kó lè ṣe wáàsí. Ẹni ọba wa bára rẹ̀ tọ́lọ̀ ń bá bùn ní lizanu ká lè sọ̀rọ̀. Ìbùtákì fi máa tákàlá Ọlọ́run bọ̀ ní kankan náà ni ntọ́ bọ̀ ọ̀hún náà. Ìbùtákì fi máa tákàlá dára lẹ́yà.
آتاك الله دار الآخرة.
Kéèyàn fi wá ntí ẹ padà kángun, ntí ó padà parí ọ̀rọ̀ ẹ̀dá, ntí wọ́n pè ní hayra ìgbẹ̀yìn, ntí wọ́n pè ní hayra làlìkíyàmà tá ń lọ, ntí èèyàn ó fi ní ire eré dé sí dára lẹ́ hayra, ilé téèyàn ó dé sí tí wọ́n yẹn máa dùn. Ẹni ọba fẹ́ ni ntọ́ bá ní tọ́lọ̀ ń bá bọ̀ láyé náà ni wàbútàkì fi máa tákàlà dára lẹ́ hayra. Àyà yẹn nígbà tí wọ́n ka àyà wọn Al-Qur'an, Tafsiru kan bẹ tẹ́ ń pè ní tafsiru Rasi.
Ayakumullah. Tafsir Rashi.
Àfáàyẹ àfáà kan bẹ wọ́n pè ní Yahaya ọmọ Mu'asi Arasi.
Yahya ibn Mu'az Ar-Razi.
Àfáà Yahaya yẹn àbára báàlù ní fùdọ̀láyì anarọ́jùlá qala li Yahya ibn Mu'asi Arasi.
Ayakumullah.
Ẹnìkan lọ bá àfáà Yahaya, apá kan náà àwọn fùdọ̀láyì lọ́sọ̀rọ̀ yìí, ọlẹ́nìkan lọ, ọlọ́kùnrin kan lọ bá anarajùlá, ọlọ́kùnrin kan ó sọ fún Yahya ọmọ Mu'asi Rasi wípé ìnáka àwọn anaka la tuhibu dùnìyà.
Ayakumullah.
Ṣe bá àfa àlẹ́pẹ̀rẹ̀ ẹ̀ ń gun mọ́tò ebẹ́sìn lànàbí gùn àti rànkúnmí. Àfa àlẹ́pẹ̀rẹ̀ ẹ̀ ń kọ́lé. Àfa àlẹ́pẹ̀rẹ̀ yín gbogbo ń tọ́ da bẹ́ẹ̀ bá wọ ọrùn àwọn àfa ẹ̀ bá sọ orí mbẹ́.
Allah.
Wọ́n tún wọ bàtà tó dáa. Bá àfa mi bá fẹ́ jáde bí ọba ti tò náà sí látòkèdélé kò tí gbàgbọ́ fẹ́ jáde.
Wallahi ayakumullah.
Ó ní yìí ṣe èé ṣe ìnáka latuhibu dùnìyà, ó ṣe wá fẹ́ràn ayé bẹ́ẹ̀ tó fi pé gbogbo ohun tí ń wù àwọn ará ayé iná ní wù ẹ̀yìn náà.
Ní wọ́n. Ayakumullah.
Àfa Yáyá ní à tí wọ́n bá ń sọ pé mi ń fẹ́ràn ayé, ó ní àbírí ní alẹ́lẹ̀ ha yàrá tì ṣebí wọn ló mọ fẹ́ràn ayé, kí ni wọ́n ń pè lọ́rùn gan?
Ayakumullah.
Àbírí ní alẹ́lẹ̀ ha yàrá tì, sọ̀rọ̀ ọ̀run fún mi. Àbìtọ́ àti tùmẹ́rù amúbìlẹ̀ máa ṣì yẹ́tì téèyàn bá fẹ́ lọ́run, séèyàn tẹ̀lé tọ́lọ́run ní fi lọ́run ni àbẹ́yẹn yàpọ̀ Ọlọ́run ní fi lọ́run?
Ayakumullah.
Ó ní mọ̀bí ọlẹ́rẹ̀ kọ́ọ́là ẹni tá a fa bí padà, ó ní lá, ó lẹ́yìn ò lè fi máa ṣíyàrí ọ̀run bá níbi ìtọ̀ hàtì. Èèyàn tẹ̀lé tọ́lọ́run láyé ní ìrọ̀rùn wọ̀.
Ayakumullah.
Wọ̀bùtágì fi máa.
آتاك الله دار الآخرة.
Ẹni ọba lóhùn táwọn Èèyàn fẹ́ gbọ́ ọmọ rọ̀ sọ lẹ́sàkúlù fàṣíhì bàlígà.
Ayakumullah.
Gbogbo ẹni ohun rẹ̀ dùn tó lè sọ̀rọ̀ dáadáa kọ́ ni bàlígà lẹ́ẹ̀rí òye ní ọ̀rọ̀ rẹ̀. Ẹni tó pè ní bàlígù lẹ́ni tó yẹ ń bẹ ní ọ̀rọ̀ rẹ̀.
Kamakum.
Torí gbogbo ń tẹ́ bá wá dé ní ọ̀rọ̀ rẹ̀ lẹ́ẹ̀bà ń bẹ̀, ẹ bá ta, ẹ bá tòmátò, ẹ bá rodo, ẹ tún bá mangi, ẹ tún bá yọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀.
Ẹ bá rodo. Gbogbo ẹ̀ lẹ́bàá. Ayakumullah.
Wàbùtágì fi rí.
Àtàkà Allahu dára láyà.
Ó ní síbi tọ́ àti tùmẹ́lù amúbìlì máa ṣì yẹ́tì kọ́ọ̀làlá òun náà ló fèsì ó ní lá bálí bìtọ́ àti.
Ayakumullah.
Téèyàn bá fẹ́ rọrùn wọ̀ yóò tẹ̀lé tọ́lọ́run ní oríjọba ọ̀run wọ̀.
Ó gbọ́rọ̀ sọ́lọ́run lẹ́.
Ó ní wàhábírí ní àmì tọ́ àti.
Ayakumullah.
Àbìlì hayati tùmẹ́lù amú bìlìmọ̀mọ́tì.
Akramakumullah.
Ó ní mo tún fẹ́ bí ọ léèrè.
Àbírí.
Tọ́ọ̀tù tó wípé yọ tẹ̀lé tọ́lọ́run
Firali kìyàmà.
ní ó fi rí àlìkìyámà wọ̀.
Ayakumullah.
Ó ní sẹ́bìlì hayati tùmẹ́lù amúbìlì màmátì. Ṣé nígbà téèyàn bá ń sẹ̀mí ní ó fi rí Ọlọ́run ṣe, ní ó fi rí tọ́lọ́run ṣe, ní ó fi rí tọ́lọ́run tẹ̀lé ni, àbí ìgbà tí ó bá sí mọ́?
Ayakumullah.
Kọ́là onílá báyìí bìlẹ̀ hayati.
Ayakumullah.
Ó ní nínú sẹ̀mí lèyẹn ti lè tẹ̀lé tọ́lọ́run, wọn kì í tẹ èèyàn ní kú tán. Ebi wọn fẹ́ kó wọ́n ní Ọlọ́run mọ̀sẹ̀ wá ní adọ́run ṣe kí ni?
Adọ́run mò tọ́.
Bẹ́ẹ̀ bá dọ̀run tó bá mú òótọ́ tọ́ òótọ́ wò ṣe kí ni?
Kò wúlò mọ́. Àyà ń fọ̀ wàláyé. Ayakumullah. Ayé náà ni ó ti yanjú gbogbo ẹ̀.
Àfáà tó ní àbírí ní àmì ilẹ̀ hayati.
Ayat.
Mo fẹ́ kó o tó sọ fún mi kí ni jẹ́ ìsẹ̀mí.
Ayakumullah.
Abilikuti tùnánù amúbìgẹ́rì lùkùtì.
Ayakumullah.
Ṣé téèyàn bá ń sẹ̀mí nínú ayé, ṣé yóò jẹun ni ó fi máa wà life tí life ló fi wà balance? Yóò jẹun tó dáa ni ó fi wà balance nínú ayé ni, àbíbìgẹ́rì lùkùtì kọ́pọ̀ wọn máa fi gbogbo ọjọ́ ayé òun ṣe kí ni?
Gbàwẹ̀.
Látàzánà sí
Fíìmà kanallahu ilayka.
Látàbùkì lè fásádà
fil ardi. Inna Allaha la yuhibbul mufsidin.
فيما آتاك الله دار الآخرة ولا تنسى نصيبك من الدنيا وأحسن كما أحسن الله كما أحسن الله إليك. إن
ولا تبغ الفساد
في الأرض إن الله لا يحب المفسدين.
Àfáàní
Bilikuti.
Lùkùtì ọ̀pọ̀lọpọ̀ lùkùtì. Oníṣẹ́ lèyẹn fi wá ní láìfù yẹn fi wà balance.
Gbàgbà wẹ̀.
Àbíkẹ́ ọ̀rọ̀ gbogbo ọjọ́ ayé rẹ̀ gbà wẹ̀.
Ayakumullah.
Ó ní kọ́ọ̀lá láà, ó ní kèrèsè pẹ̀lú kí ọmọ jẹun.
Wọ́n ní kò rí bẹ́ẹ̀ o.
Bálí bìlìkùtì.
Ó jẹun ni.
Kéèyàn jẹun ni ó fi rárá sí ẹ̀sìn Ọlọ́run.
Oúnjẹ lókun ara.
Ó ní ọ̀dà àbírí ní àmìlìkùtì.
Ayakumullah. Kóòtù.
Àwùwà nínú dùnìyà.
Tàmù.
Amúwà fílẹ̀ ayérátì.
Ayakumullah.
Ṣé téèyàn bá fẹ́ máa jẹ kúùtù, ṣé ìwé wọn ti fún yẹn ní kúùtù ní àbọ̀hún?
Ayakumullah.
Sámánà tá ń jẹ èyí àti sẹ̀mú yìí sóhun ni.
Sẹ́yìn.
Àbẹ́yìí tí wọ́n máa ń pé mọ́jọ́kùn mọ́.
Ẹjọ́ kò ló.
Nígbà wọn ní ọmọjọ́kùn kọ́ mọ́jọ kòló, kí ni wọ́n mọ̀ tí wọ́n wà máa jẹ náà nígbà bá ní ọmọjọ́kùn kọ́ mọ́jọ kòló?
Akramakumullah.
Ó ní ṣé bẹ́ẹ̀ sínú ayé ni wọ́n ti jẹ́ ni? Kọ́ọ̀là láà bali mina dùnìyà.
Ayakumullah.
Ó ní wà kayfa la uhibbu dùnìyà. Ó ní kí wọ́n ti lè ní láìkí ayé.
Táyọ̀ ni mo mọ́ láyà mi.
Akita síbu bìhá kúta. Nínú ayé ni wọ́n kàdára ní fíyà kúta. Ayé ni Ọlọ́run kàdára kútù táwọn èèyàn jẹ níta jẹ. Ọlọ́run ní gbogbo tẹ́dá ọjẹ́ nínú ayé yìí láti pín fún yín àti ntẹ́ jẹ́ nínú ayé yìí láti pín fún yín.
Ayakumullah.
Kàdára ní fíyà kúta. Akita síbu bìyà tọ́ hátà.
Ayakumullah.
Wàhúdíríkù bíyà hayata Wàhánàlù bíyà ayèrata.
Akramakum. Adamallahu hayata shay.
Ó ní àṣebínú bí yẹn bá wá sọ pé àwọn àfà bàbá wa Usman Sanusewu.
Adamallahu hayata.
Bàbá Mufasiru lè ami.
Wa afisa wara.
Bàbá yín kí Ọlọ́run.
Alhamdulillah.
Eríṣiríṣi làwọn àfà.
Oríṣiríṣi.
Màmá yín.
Fa asitulillah.
Màmá tó bí yín, etí bàbá lágbàjì fún mi lákèésí ni pé bí wọ́n bá bí yín nísìnyí ipe ọjọ́ wo lẹ́yìn náà ti ń bá a bọ̀, ọ̀sán díẹ̀ ní ọjọ́.
Ọjọ́ ti pẹ́.
Ṣèbí sáà ni wọ́n máa ń lò nù ayé ni wọ́n sì máa ń gbà lọ́wọ́ ẹlòmíì tí kàlẹ́ hayam.
Nudawwiluha bayna nas.
Àwọn ẹlòmíì ò lò ó tó yín nínú mímọ̀ náà tí wọ́n fi gbà lọ́wọ́ wọn padà.
Wallahi.
Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ jẹ́, ẹ dákun, ẹ dákun, ẹ dákun, iṣẹ́ táwọn àfáà ní jẹ́ fún wọn mo fẹ́ jẹ́.
Ayakumullah.
Ẹ má kí wọn lásìkò yìí.
Àfi kíkílẹ̀.
Bàbá lágbàjì ní kí n sọ fún yín pé àwọn èèyàn bẹ́ẹ̀ bá lọ sáà lógún ọdún kó dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ó rí lò.
Wallahi.
Bẹ́ẹ̀ lómi bá lọ torí pé ìràwọ̀ tí ń bẹ láyé wọ́n ní tátìlùhù wọ̀tágìrùbù làwọn ìràwọ̀ tí ń bẹ ní sánmà.
Ayakumullah.
Tátìlùhù wọ̀tágìrùbù, ìràwọ̀ mi àmọ́ yọ atúmọ̀ wọ̀. Àwọn ìràwọ̀ kan bẹ tí wọ́n máa yọ tí ì wọ̀. Bọ́bá yọ báyìí tí ọba wọ̀ bọ̀rọ̀ táyé sì retí yọ wọ̀ tí ó sì wọ̀ tí ó sì ní wọ̀.
Allah. Amin.
Àṣírí ibẹ̀ ìyá ni.
Allahu akbar.
Àṣírí ibẹ̀ kí ni mo pè é?
Ìyá làṣírí.
Àgbà àṣírí ìyá bẹ̀.
Ìyá ni.
Gbogbo obìnrin tí ń bá ń bẹ lábẹ́ ọkọ rẹ̀, tọkọ rẹ̀ bá sọ ẹyọ kan tó lóun ọ̀sán mẹ́wàá, ẹ fílẹ̀ gbogbo ń tọ́ ọmọ rẹ̀ ọ̀sán ló ti sọ papọ̀.
Ó ti sọ
Ẹ wo ibi tẹ́ ti sọ̀rọ̀ ní ayé.
Allah.
Ọlọ́run ní màmá yóò farabalẹ̀ fún bàbá yín jẹ́ náà. Wọ́n yàn wọ́n jẹ. Àmọ́ wọ́n fara mọ́ yẹn jẹ jọ́ náà yìí pé bọ́kọ ń bá sọ ẹyọ kan ní sọ nǹkan kan, bọ́ bá sọ mẹ́wàá ní sọ nǹkan kan. Ọlọ́run wa lẹ́ sọ̀rọ̀ káàkiri ayé.
Allahu akbar.
Ẹ̀yin náà mọ̀bí tẹ́ ti sọ̀rọ̀ dé mọ́. Kọ́dà bí ọ̀rọ̀ yín dé tó ní ìdè bẹ́ẹ̀ bá ti rọ́ bí tẹ́ sọ́ dé bí ọ̀rọ̀ yín lè dé ẹ̀ mọ́ bẹ́ẹ̀.
Wallahi. Kátó.
Ẹ wá bá bẹ́ẹ̀ dọjọ́ tó gùn mi.
Ọjọ́ tó ti pẹ́.
Kìí ṣe pé ń bá bọ̀ pé nígbà tí ìyá mi ra ń tọ́pọ̀ fún mi, èmi náà ẹ wá mà tọ́jú ìyá náà. Àfààní ùmí lisanu lẹ́ àlì yìí ló sọ bẹ́ẹ̀ pé ùmí wàyí sálálímọ̀sí wàyí ùmí wàyí màláhà.
Ayakumullah.
Ùmí wàyí màláhà màláhà yàmùláwù.
Akramakumullah.
Alimasibu awárìdì.
Ummi wa imala al-mashibu awaridi.
Ìyá lè rà fún yín kó rí bẹ́ẹ̀, ẹ̀yin náà lè fọwọ́ ara yín dànù.
Ayakumullah.
Ìyá tẹ̀ra ọmọ ti dà bẹ́ẹ̀ náà, ọwọ́ akú bí ó ṣe lóra ẹ̀ pẹ̀lú ìyá mi.
Ummi.
Mọ́tò òun bá ṣe wá lóra rẹ̀ pẹ̀lú ìyá rẹ̀ sí, yóò wá dalẹ́ kò ní dalẹ́, ọwọ́ rẹ̀ ló kù sí.
Ọwọ́ ẹ̀ ló kù sí.
Ẹ̀dẹ̀ rà lọ́dọ̀ ìyá yín pé mo fẹ́ kọ́ dalẹ́, ló fi pẹ́ dásìkò yìí.
Allah.
Ẹ tó wá rà dọ́jọ́ kú mọ̀mọ́, ẹ tó rà lẹ́yìn wọn. Umi wàyí mọ́lá alimasibu awárìdì.
Ummi wa imala al-mashibu awaridi.
Sàásàlù tí fúlà ìdáhà àtàdàlálù. Sàásàlù tí fúlà ìdáhà àtàdàlálù. Ó ní wàtàsálù umi tàsálù umi fọ́kà kúlì mọ̀ọ́yìmọ́tì.
Wàtàsálù ummi fawqa kulli muhimmati.
Ata sùmùí sùmùhí bí má ṣe wù kí n ga tó ata sùmùí ìdáhà àtàsálàlù.
Ata sùmùí ìdáhà àtàsálàlù.
Bẹ́ẹ̀ bá ló kọ́ káàkiri ayé bí yín báyìí tó bá ń pariwo sọ̀rọ̀ wo mufasiru mọ́ọ́lù gbogbo mufasiru gbogbo lọ́rùn nù tí gbogbo ayé ń pè yín. Ó ti yẹ wàá ti rí wa rẹ̀ yẹ wàá gbé rẹ̀ sípò tí ọ̀rọ̀ gbogbo rẹ̀ sí. Wọ́n ní tí òjò wọn ti gbọ́dọ̀ lọ́wọ́ fídíò náà. Wọ́n ní fídíò náà bọ̀rọ̀ alẹ̀ yóò mọ fún ìyá rẹ̀ lóúnjẹ, ọwọ́ rẹ̀ ni yóò fi gbóúnjẹ lọ́wọ́ fún ìyá rẹ̀ báyìí àti tí ìyá òun bá jẹun tán bẹ́ẹ̀.
Ayakumullah.
Wọ́n ní bó ṣe tóun yóò tilẹ̀kùn mọ́rí, yóò wá kó wọn àti ìyá rẹ̀.
Ìkan.
Yóò dúró ní yóò kúnlẹ̀ síwájú ìyá rẹ̀ báyìí, yóò dẹ̀ gbóúnjẹ lọ́wọ́ bí kò máa jẹ tí ìyá yóò fi jẹun tán bẹ́ẹ̀. Bó ṣe pẹ̀lú Ọlọ́run fáwọn èèyàn kò pẹ́ Ọlọ́run yẹn lọ́lọ́run lọ́dọ̀ bí Ọlọ́run ṣe ṣe yín nù ní.
Wallahi. Ayakumullah.
Ẹ.
Sọ pé mi Ìyá mi nìyá mi ọmọ jẹ́ ìmọ̀lá àlùmọ̀sí ibù àwárí.
Ummi.
Àwárí lù ni wọ́n ń pè ní paríkẹ́.
Ayakumullah.
Bí irun fún bá tiẹ̀ ti ń dé tẹ́yìn náà ti ń worun fún báyìí pé ó tó jẹ́ mẹ́ta díẹ̀. Bí n bá ṣe wá òkú funfun tó, ìyá mi náà nìyá mi ọmọ jẹ́. Sàásàlù tí fúnlá ìní kú lọ́mọ lọ́dọ̀ ìyá mi. Ìdáhà àtàdàlálù àtàdàlálù yìí sì máa fara rò ìyá mi bí ìgbà tí ó ṣe pé mo sì wà ní.
Asalu tifla.
Èèyàn
Àtàzálàlù.
Wọ́n ní máa fara rò ìyá mi bí ìgbà tí pé mo sì wà lọ́mọdé.
Ayakumullah.
Ìní pèmí náà ti ṣe kí ni.
Èmi náà ti dàgbà.
Mo ti dàgbà, èmi náà ti bímọ, àwọn ọmọ mi náà ti ń ṣe kí ni.
Àwọn náà ti ń bímọ lójú mi.
Báyìí lẹ́sẹ̀ pẹ̀lú ìyá yín.
Ayakum.
Àwọn ni wọ́n tasaluhu mi fawqa kulli muhimmati.
Wàtàsálù mi
Fawqa kulli muhimmati. Gbogbo kẹsẹ̀tì yìí nǹkan mi sábà wo kẹsẹ̀tì.
Ayakum.
Ẹni ìyá mi, ìyá lára ọmọ. Ẹni ọba mọ ìyá ní mọ̀rọ̀ ìyá sọ.
Wàláì.
Ẹni tí ó bá mọ ìyá rẹ̀, tí ó mọ bí wọ́n ṣe tọ́jú ìyá, kò lè mọ̀rọ̀ ìyá rẹ̀ sọ.
O lè má sọ. Wàláì.
Àfààní umi tasalu umi fawqa kulli muhimmati.
Wàtàsálù
Olómi tó máa ń pè ní muhimma láyé. Ìyá mi jù lọ.
Gbogbo ẹ̀ ló kọjá.
Àtàsùnmùkí bí mo ṣe ga tó yìí tí mo ríra mi táwọn èèyàn rí mi kó mo ga, tẹ́mi náà rí pé ah, Ọlọ́run mà ti sún mi mọ́nú àwọn tí wọ́n ṣe kíni, nínú àwọn tí wọ́n ń pè léèyàn. Ó ní tòun ti bẹ́ẹ̀ ìdá ha àtàsàlálù.
Àtọ́sùmọ́ ìlà àtàsàlálù.
Tòun ti bẹ́ẹ̀ àtàsàlálù ìdá ha.
Masha Allah.
Ìmọ̀dọ́dọ̀ ya mi, ìmọ̀ yílẹ̀, ìmọ̀ arákòrò, gbogbo tí ń bá wùdá sọ náà máa fi yí lára ya mi.
Ayakumullah.
Ọlọ́run tí wọ́n fi níjà náà kàmírà
Zuli.
Bí yẹn bá wá yẹ pẹ̀lú ara rẹ̀ fún ya rẹ̀ gíga tẹ́ ẹ fẹ́ gada lé bàbá àgbàjì àgbà ní kí n tọrọ fún yín wípé ibi tẹ́ ẹ gadé yìí ṣe ibi tẹ́ ẹ ga bí ìyá rẹ̀ bá wá kú, àwọn èèyàn mi bẹ wọn ni "Ah, ìyá rẹ̀ náà làṣírí ti ń lò."
Wàláì. Allah.
Ọwọ́ kú, ó ṣe tán nísìn. Ọwọ́ àti tán tọwọ́ tẹ ọwọ́ wọn ò ní tẹ̀yìn, bàbá àgbàjì ní sọ bẹ́ẹ̀ fún yín.
Amina.
Nígbà tí màmá ń bẹ láyé, ọba tí òjò wọ ayé ọ̀tẹ̀yìn, ọwọ́ ayé ò ní tẹ̀yìn.
Òní tẹ̀yìn, Amina.
Ibi tẹ́ ga dé wọn tó máa ga lókè sí i.
Amina.
Bàbá àgbàjì ní sọ fún yín pọ̀ ní tibẹ̀ jábọ́.
Amina.
Ìtọ́kárí gbogbo wa ní wùlí kí náà nílé ayé àti wà ní ilé
Wàlíkìlá lílà ayáàtì wà lílì màmáàtì.
Kẹ́sì ibùdó Asim, ìtọ́kárí gbogbo wa nù.
Ayakumullah.
Ìtọ́kárí gbogbo wa nù. Ibùdó Asimi ó ní dàátù máa jama'ati min bani Tamimi ala rasulillah.
Sallallahu alayhi wa sallam.
Ó lè máa kó sọ̀sọ̀ yìí ní àbí dọ̀yìfù wọ́n lọ́mọ yìí ti jẹ́ ọ̀rọ̀ rẹ̀ mọ́mùsàfin ní dọ̀yìfù àdìsù ìndí dọ̀yìfù àdìsù ká sọ yìí. Sí wọ́n sọ pé ànábì lọ sọ ọ́nà wọ́n tí wọ́n ti pè ní dọ̀yìfù náà sọ yìí náà tó mọ́mùsàfì sọ wọ́n tó mọ́mùsàfì yìí ni.
Sálà nẹ́bì lọ.
Sọ wọ́n tó mọ́mùsàfì yìí ni.
Sẹ́gbẹ́ bàbá ẹ lọ́sọ̀ọ́ ni. Ìmáàmù Sáfì sọ yí pé àdìsí tẹ́ ẹ pè ní dọ̀yìfù lọ́dọ̀ tòun sẹ́dárúkọ ànẹ́bì sí sọ̀yìfù ni.
Kẹ́sì ibn Asim ó ní da'atu ma'a jama'ati min bani Tamimi ala rasulillah.
Sallallahu alayhi wa sallam.
ولما دهنا قلنا يا رسول الله اسنا بموعظة ننتفع بها، اسنا بموعظة ننتفع بها. Ànábì ṣe wáàsí fún wa tó wúlò fún wa. Ànábì ní
Sallallahu alayhi wa sallam.
Ànábì ní inna ma'al izzi sullan. Kí ló kọ́?
Inna ma'al izzi sullan.
Gbogbo ntọ́ bá tóbi láyé ni ẹ máa retí kó yẹ padà rí yẹ.
Allah.
Izzi sullan.
Sullan.
Àfi isu titọ́ lọ́wọ́ nìkan tó lọ́wọ́ sọ pé innal izzata.
Lillahi jami'an.
Gbogbo ẹni ọba tóbi ní ọ̀tọ̀ Ọlọ́run tó tóbi nídìí alukur'an.
Ayakumullah.
Tó bá tóbi tẹ́tí tó ń fi títóbi rẹ̀ ràn alukur'an lọ, àwọn yìí ò ní lọlẹ̀ láyéláyé.
Allah. Allah.
Àmọ́ gbogbo ẹni ọba tóbi títóbi rẹ̀ ọba ní nǹkan kan ṣe pẹ̀lú alukur'an, tí ò ní nǹkan kan ṣe pẹ̀lú àwọn tó bá alukur'an lọ́wọ́, tí ò ní nǹkan kan ṣe pẹ̀lú Islam, títóbi rẹ̀ padà bí kíni.
Yóò padà yẹpẹrẹ. Ayakumullah.
Ànábì ní inna ma'al izzi sullan.
Sullan.
Wa inna ma'al hayati mautan.
Inna ma'al hayati mautan.
Gbogbo ẹni tí máa ń sẹ̀mí ní ọ̀padà kú.
Masha Allah. Sallallahu alayhi wa sallam.
Wa inna ma'a dunya ahiratan.
Ahiratan.
Gbogbo ẹni tí ń gbé ní ìbàyí lọ́wọ́ yẹ kó àkó yẹn yẹ kó àlọ́ ọmọ gbélé mi tí wọ́n ń pè ní ahira.
Ayakumullah.
Ànábì ní wa li kulli hasanati sawaban.
Wa likulli hasanatin sawaban.
Gbogbo ẹni bá wá ṣe dáadáa, ẹ̀san ń bẹ.
Ẹ̀san ń bẹ fún.
Náà bàbá wa máa fi wé, wọ́n máa sọ gbogbo orin kéwú, wọ́n máa sọ kéwú dorin ni.
Lórin kéwú, lórin orin ni kéwú.
Orin ni kéwú.
Ayakumullah.
Wọ́n máa fi kéwú kọrin ni. Wọ́n sì máa wọ́n sọ wípé wọ́n á ní orílẹ̀ ẹ̀sán.
Ìkà.
Ànábì ní inna likulli hasanati sawaban wa likulli sayyi'ati iqaban.
Ayakumullah.
Méjèèjì náà lànàbì mú wa pé gbogbo ẹni tó bá ṣe dáadáa gbẹ̀san.
Dáadáa.
Ẹni bá sì ṣàìdá.
Ó gbẹ̀san tiẹ̀ náà.
Àwa wá pé òré lẹ́sàn.
Ìkà náà lẹ́san. Òré lẹ́san.
Ìkà náà lẹ́san. Èyí ẹ̀dá bá ṣe nínú méjèèjì ẹ̀san àké àgbà lórí ọmọ.
Àṣẹ òré lẹ́san. Ìkà náà Òré lẹ́san.
lẹ́san.
Ìkà náà Èyí yóò ṣe nínú méjèèjì ẹ̀san àké àgbà lórí ọmọ.
lẹ́san. Arábìnrin ní kulli sayyi'ati iqaban. Gbogbo ntẹ́ ẹ bá ṣe tí ọba dáa yọ pàdé ìyá rẹ̀ níwájú Ọlọ́run.
Masha Allah. Ayakumullah.
Àwa ni ẹni tí ọba ó ní wàlá búdà rẹ́bi wá ní wàlá búdà laka min qarinin. La budda laka min qarinin yudfanu ma'aka wa huwa hayyun wa tudfanu ma'ahu wa anta maytun.
Masha Allah.
Arábìnrin la budda laka min qarinin. Gbogbo ẹni tí ó bá wáyé ní òní kọ̀rínù tí ó bá kú nú ayé lọ́dọ̀ Ọlọ́run padà.
Ayakumullah.
Arábìnrin jẹ́ náà ẹni tá a pè ní kọ̀rínù rẹ̀ yìí, òun tiẹ̀ yọ ọmọ jẹ́ hayyun yudifanu mahaka wa huwa hayyun, wọ́n sì pẹ̀lú rẹ̀, àmọ́ wọ́n tún dífánù máa wà ń tà mẹ́tù, ìwọ tí wọ́n sì fẹ́ sí pẹ̀lú rẹ̀ wọ́n sì wà lókun jọ náà, àmọ́ kọ̀rínù rẹ̀ ọmọ jẹ́ hayyun.
Àwọn jẹ́ ọmọ jẹ́ àyè.
Arábìnrin nkánà kariman akramaka.
Ayakumullah.
Tí ẹni tí a pè ní alábàákẹ́gbẹ́ rẹ̀ yìí nkánà kariman
Akramaka. Ayakumullah.
Etí ìyá wa bá lọ́dọ̀ Ọlọ́run, bàbá wa àgbà wọ́n wílẹ̀ ẹ̀ka wọ́n ní màmá wa nínú ẹ̀ ń tá tọrọ àlékún.
Ìkẹ́ fún.
Ọlọ́run kàyà wa kúnnú yá laita qawmi ya'lamuna bima ghafara li rabbi wa ja'alani
Minal mukramin.
Ẹ̀yìn lẹ́ẹ̀kan pé yá laita qawmi ya'lamuna bima ghafara li wa ja'alani
Rabbi minal mukramin.
Ọlọ́run kàyà wa kúnnú ẹ̀ ń tí ọmọ pé yá laita qawmi bima ghafara li rabbi wa ja'alani
Ya'lamuna minal mukramin.
Àwọn gbogbo àwọn tí wọ́n foríjì kọ́ ni wọ́n fi sínú mukaramina o.
Wallahi.
Ẹlòmíràn àforíjì kò ní sí ń pò náà.
Gbogbo wọn kọ́ ni mukaramina, gbogbo wọn kọ́ ni mukaramina.
Gbogbo ọkọ ni wọ́n kù sí.
Kìrámìn. Gbogbo ẹni tó rí ìtẹ́kọ́ ló dépò náà.
Àkọ́dọ̀ òdòdó náà wọ́n ti pín wọn. Asábìkú náà fi dunya bil khairati ń sàbìkú náà fil akhirati lil jannati. Sáwọn tí wọ́n ètè dé, wọ́n ní wọ́n ètè wá sí tọ́lọ́, wọn ò dá wọn lóhùn bọ̀rọ̀, wọ́n ní wọ́n dá sí tọ́lọ́, wọn ò dá sí bọ̀rọ̀, wọ́n pẹ́ kán tó dé. Sáwọn afi wọ́n ní àwọn sàbìkú náà ni wọ́n lè táwọn náà bá ètè múra ṣiṣẹ́, wọ́n fi wọ́n tẹ̀lé wọn lẹ́yìn ni wọn ò lè kó wọn ṣáájú wọn.
Ṣùgbọ́n àwọn tọ̀hún ó ti wọlé.
Àwọn tí wọ́n bẹ̀ wọ́n ti máa sinmi.
Ayakumullah.
Káwọn tó máa bọ̀ lẹ́yìn wọn. Ànábì wa ní wàyí kánà lahiman, sọ pé nkánà kariman akiramaka, wàyí kánà lahiman, bó bá jẹ́ lahimu ni ẹni tí wọ́n náà fi sálábàárì ahasalaka, yóò máa wọ ọ̀rọ̀ tí yóò máa fi jí ọ ni, yóò máa wọ́n tọ̀ wọn ahasalaka, yóò gbé ọjọ́ sílẹ̀ kò ní ìlànà sí fún ọ.
Ayakumullah.
Ìsìlámù ọ̀tọ̀dọ̀ rẹ̀ wà bá ọ.
Yóò wá bọ̀.
Ànábì wa ní fala tajhalu illa saliha.
Ayakumullah.
Fala tajhalu Ntọ́ ọba mú ní kàrínù rẹ̀ má jẹ́ ọ jẹ́ kàrínù lásán, jẹ́ jẹ́ sọ́ọ́lì àtàsáwọ̀ adíjẹ́ mi la.
Illa salihan. Min dhalika innama
Kọ̀rínù lífàtà
fil qabri ma kana yaf'alu.
Èyí wò ní wípé gbogbo ẹni tó bá Ṣe dáadáa ní ẹgbẹ̀sán dáadáa.
Wallahi.
Ẹni iye ẹni tó kírun sí màmá wa láàrún, ó fi hàn pé wọ́n ní Sayyidina Umaru nígbà tí ń bẹ láyé, tí òkú kan bá kú ní mùsùlùmí yóò nìkan lọ wo iye ẹni tí ó kírun sí la. Ó ní torí pé anábì júwe àyà kan fún mi Al-Qur'ani wípé innal ladina amanu, lẹ́yìn bisimilayi, wa amilu sọ́ọ̀lì sayaj'alu lahum rahmanu wuddan. Àwọn èèyàn mọ̀ sọ pé ìyá alágbájá wọn ló kú, èmi náà dé bẹ́ẹ̀, àjọ kírun sí la ni.
Ayakumullah.
Sayaj'alu lahum rahmanu wuddan.
Masha Allah.
Ẹni ó kálukú ọ̀sà débẹ̀ pé mi náà débẹ̀.
Èmi náà fẹ́ débẹ̀.
Bẹ́ẹ̀ bá wa kú, wọ́n ní Sayyidina Ali ibn Abi Talib múra bí jìnnà sàtì Ali ibn Abi Talib, wọ́n gbókù kakọjá bẹ́ẹ̀ Sayyidina Ali ibn Abi Talib.
Ìyàwó.
Ìmáàmù Ali wa bí wọ́n pé ṣé mustarahu minhu ni àbí mustarihu?
Ayakumullah.
Ṣé mustarahu minhu ni àbí mustarihu?
Àbí Mustarihu. Amustarahu amustarihu. Sallallahu.
Wọ́n ní wọ́n Ìmáàmù Ali, òun ni mustarihu, òun ni mustarahu minhu.
Ayakumullah.
Ìmáàmù Ali ní alimuminu mustarihu, tí mùmìnì bá ti kú lọ sí kíni?
Ńlọ sinmi ni.
Ó ní alikafiru mustarahu minhu, ń bá yé jẹ́ náà ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, ayé ó sinmi bá lọ ní àdúgbò náà sinmi.
Ayé ló sinmi. Ayé ló sinmi. Ayé
Màmá wa tí wọ́n lọ ọ̀dọ̀ Ọlọ́run.
Wọ́n lọ sinmi ni.
Màmá lọ sinmi ni.
Ayakumullah.
Ìmáàmù Ali ọ̀dọ̀ ó ní téèyàn bá kú, ìtawàrà tí arúgbà náírà iná mẹ́rin ni ó lọ dì mọ́ ntọ̀. Téèyàn bá ti ń kú báyà tó ń gbé sùn, ìsáwùdí alimayitu fil qabri, tó bá gbé bá kú tó bá gbé sùn sàré, ìsáwùdí alimayitu fil qabri, tó bá gbé sùn sàré tán, ìtawàrà tí nìránù àrìbáwù, iná mẹ́rin wọ́n wà lọ yípo, ìkọ́fà alápá, ìkọ́fà alápá kejì, ìkọ́fà lẹ́sẹ̀, ìkọ́fà lẹ́sẹ̀ kejì.
Ayakumullah.
Ìmáàmù Ali ní tó bá wá rí bẹ́ẹ̀, síyáàmùhù jáhàwù, àwẹ̀ rẹ̀ tí ń gbà, sóòmùhù jáhàwù, àwẹ̀ rẹ̀ wà dé sábà pé náà mẹ́rin ni fàátì fàhà sawmu wàhídàtà mina nìra.
Ayakumullah.
Àwẹ̀ rẹ̀ ọ̀pá iná kan nínú iná mẹ́rin, wọ́n kú náà mélòó?
Mẹ́ta.
Wàjá ti sàlátù fún ìrun títún máa ń kí dáadáa náà jáhàtì, òun náà ti ṣe kí ni yóò tó dé fàátì fàátì wáhídàtà Ìrun náà pa iná kejì, ó di mélòó?
Mina nàrà. Ó di méjì, ó di méjì.
Ó kù iná méjì.
Ayakumullah.
Wàjá tí sàdákàtù sàdákàtù, sàárà àtẹ̀yìn bá máa ń ṣe láyé, òun náà dé fàátì fàátì wá ìdáta.
Mina nàrà.
Òun náà padà kẹta.
Yóò kẹyọ kan.
Yóò kẹyọ kan. Wàjá àlìhílímù, bí màmá ń ṣe jẹ́ kẹ́ dàbá yìí tẹ́ fi jẹ́ kẹ́ kéwù.
Kókó gangan. Kókó inú rẹ̀.
Wàjá àlìhílímù, ìmọ̀ ní ọ̀wá dégbẹ̀yìn, ìmọ̀ wa paná ẹlẹ́ẹ̀kẹrin, yóò máa sọ fún wọn pé tí gbogbo yín tó wá ṣe yí pé ọ̀bá tètè dé bá ìṣọ́, èmi nìkan ṣoṣo mo lè pa gbogbo náà mẹ́rẹ̀, èmi nìkan ṣoṣo tẹ́ ẹ bá fi mí sílẹ̀. Yóò wá sọ fún òkú pé ó yóò ní ìwọ òkú, yóò ní nim máa sunrun àlàáfíà, náà mọ́tàlẹ̀ harus, nim náà mọ́tàlẹ̀ harus, máa sunrun àlàáfíà. Gbogbo mímọ̀ bẹ́ẹ̀ náà ló láyé, àwọn máa wá kọ́ pé ẹ̀san mímọ̀ kó dòjò
Ó dòjò kẹ́ kó lọ bá màmá rẹ̀. Ẹ̀san mi máa kó dòjò
kẹ́ kó lọ bá mọ̀. Gbogbo wáàsí tẹ́ ẹ ṣe, ẹ̀san wáàsí nọ́ọ̀sù, nígbà pé nọ́ọ̀sù ayé alukurahani, nọ́ọ̀sù ọ̀rọ̀ àná Muhammad Àwọn àbá wa bá ń já nọ́ọ̀sù, kí ni wọ́n ń jẹ́ pé nọ́ọ̀sù?
Sallallahu alaihi wasallam.
Wọ́n ń já ọ̀rọ̀ Ọlọ́run.
Wọ́n sì fi ọwọ́ ànábì.
Lọ́sùsù gbogbo yé nọ́ọ̀sì tẹ́ ti fà Láyé tẹ́ ti fi ṣe wáàsí fáwọn èèyàn, ẹ̀san mímọ́
láyé. Ẹ̀san kó dòjò kẹ́ kó lọ bá màmá rẹ̀. Ẹ̀san mi máa kó dòjò kó lọ bá màmá rẹ̀.
Ẹ̀san wá
Sí kó dòjò kẹ́ kó lọ bá màmá rẹ̀. Ẹ̀san wá sí kó dòjò kẹ́ kó lọ bá màmá.
Ẹ̀san wá sí kó dòjò kẹ́ kó lọ bá màmá rere. Ẹ̀san wá sí
kó dòjò kẹ́
kó lọ bá màmá.
Ẹ̀san mi máa kó dòjò kẹ́ kó lọ bá màmá rẹ̀. Ẹ̀san mi máa kó dòjò kẹ́ kó lọ bá màmá rẹ̀.
Àbọ̀là àti yín bẹ Ọlọ́run gbogbo yín àti bàbá wa tí wọ́n lọ bá àti gbogbo àwọn tó ti kú nínú ilé ìsíwájú màmá wa.
Látòkè délẹ̀.
Àtọkùnrin inú wọn, àtobìnrin inú wọn. Ọlọ́run wọlé pípé gbogbo àwọn ẹni Ọlọ́run, gbogbo àwọn bàbá wa ni wọ́n pè ìdákùnjẹ mọ́ wọn, àwọn àgbàlagbà nínú tọ́lọ́run, àwọn ni wọ́n jókòó yìí, àwọn àfa, àwọn bàbá wa rọ́wà sí àgbà, gbogbo àwọn bàbá wa, bàbá wa Imam Sauri, bàbá wa ambassador wọ́n ti lọ́lé, bàbá wa professor Ndarabi, gbogbo yìí àwọn bàbá Asayuti Ndarabi, bàbá wa kò níyàn, àwọn ọ̀tún mọ́gàjí, bàbá wa Kutujifu Ajanasi ní Gambari, afasisi Allahu Akbar ní Gbódòfù, Allahu Akbar. Ọlọ́run wọlé àwọn àfa bàbá wa gbẹdẹ́nù.
Ọlọ́wọ́lá àfà bàbá wa Wọ́n wà ní jòkó yìí.
tí wọ́n bẹ́ ń jòkó yìí. Abẹ́ Ọlọ́run bàbá wa dáńbọ̀rọ̀ ní bẹ́ ń jòkó yìí.
Abẹ́ Bàbá dọ́bọ̀ ní wà ń jòkó yìí.
Bàbá wa dáńbọ̀rọ̀ ní bẹ́ ń jòkó yìí.
Àwọn náà wà ń jòkó yìí.
Wọlé àwọn àgbàlagbà.
Wọ́n àwọn àgbàlagbà. Bàbá wa ń jòkó bàbá náà wà ń jòkó yìí.
Bẹ́ ń jòkó Ọlọ́run wọlé ẹgbẹ́ ṣe ṣe ṣe. Ọlọ́run wọlé àwọn àgbàlagbà yìí.
Ọlọ́wọ́lá àwọn àgbàlagbà yìí.
Gbogbo àwọn ẹni Ọlọ́run tí wọ́n ti kú nulẹ̀ yìí.
Gbogbo àwọn ẹni Ọlọ́run tí wọ́n ti kúnnú lé wa yìí.
Abẹ́ Ọlọ́run.
Abẹ́ Ọlọ́run.
Àlékún kẹ́rẹ́ Ọlọ́run.
Àlékún kẹrẹ Ọlọ́run.
Àlékún àforíjì rẹ Ọlọ́run.
Àlékún àforíjì rẹ Ọlọ́run.
Ọlọ́run sábà ṣe fún wọn.
Ọlọ́run bàbá ní ṣe fún wọn.
Àlékún ìyọ́nú rẹ Ọlọ́run.
Àlékún ìyọ́nú rẹ Ọlọ́run.
Ọlọ́run sábà ṣe fún wọn.
Ọlọ́run bàbá ní ṣe fún wọn.
Àfáàní wal-mawtu la nanja min al-mawti walladhi. Nta ń bẹ̀rù ikú kọ́ làwọn yẹn la manja min al-mawti, kò sẹ́ni tó lè ní tó lè escape lọ́wọ́ kú.
Sí.
Àmọ́ walladhi nu'assiru ba'da al-mawti ad'a wa afsa'u.
Ayakumullah.
Ìtì ń bẹ lẹ́yìn ikú náà ni pé bó lẹ́yìn ó dì í.
Bẹ́ẹ̀ ni ó
Ọba tó ń tolé àwọn ẹni Ọlọ́run báyìí tó lè pé gbogbo àwọn àgbàlagbà náà wọ́n mẹ́ ń jòkó báyìí. Àwọn tí wọ́n pé ládàá náà wọ́n pè yìí.
Àná wọn pé lónìí.
Abẹ́ Ọlọ́run, Ọlọ́run mẹ́jẹ lè yọ̀ọ̀dà oró. Gbogbo àwọn tí wọ́n ti lọ mọ́sàbà sàlékún kẹ́ fún wọn.
Àmín.
Sàlékún àforíjì fún wọn.
Àmín.
Sàlékún ìyọ́nú rẹ fún wọn.
Àmín.
Ọlọ́run kò rí Ọlọ́run, Ọlọ́run agbára rẹ Ọlọ́run.
Àmín.
Allahumma barik fil mawti wa fi ma ba'da al-maut.
Àmín.
Allahumma barik fil mawti wa fi ma ba'da al-maut. Allahumma barik fil mawti wa fi ma ba'da al-maut.
Àmín.
Allahumma barik fil mawti wa fi ma ba'da al-maut.
Àmín.
Allahumma barik fil mawti wa fi ma ba'da al-maut.
Àmín.
Bismillah kúrò Allah mẹ́ta mẹ́ta.
Bismillahir rahmanir rahim.